Mọ̀lánà Sheikh Adamu, ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n máa sùn.
Masha Allah.
Bẹ́ẹ̀dì rè ọ̀gbọ́, wọ́n wá to tíra sí bẹ́ẹ̀dì. Bàbá wa kọ bẹ́ẹ̀dì tì, wọ́n wá to tíra sí bẹ́ẹ̀dì, wọ́n wá ń sun ilẹ̀ ẹlẹ̀. Wọn ò ti wá lówó òun níjọ wọn wá kú. Èyí ṣe tọ́já sí wípé Haji Masudi Abiola òun náà ṣe wá di wípé òun náà wá gbé òkú oru òkú báyìí.
Kọ́dí àṣà kọ́ lè máa rẹ̀ o.
Abiola tí ọ̀sẹ́ nìkan tó tó nígbà náà ní Nàìjíríà.
Kọ́dí àṣà kọ́ lè máa rẹ̀ o.
Kò sólówó tó tó Abiola Nàìjíríà ńgbà náà. Ó wá gbé òkú àáfàá tí ò láṣọ mẹ́ta.
Kọ́dí àṣà kọ́ lè máa rẹ̀ o.
Àáfàá tí ò lówó tí ó sì wá, àáfàá tí ò tó aṣọ ọjọ́ sílé tí ó sì wá tó ẹ pé ìtọ́ bá bá lọ́rùn wọn tán ṣe ìbáàdà tán ní sinmi wọ́n gbé lọ́wọ́ sí. Bàbá ní tí ń bá táwọn ọmọ bá ń gbé mi mọ́tò lọ, wọ́n wá wá ní gíláàsì, wọ́n tàn èsì wọ́n ní ẹ wá ní gíláàsì wálé, ẹ jẹ́ ń gbatẹ́gùn Ọlọ́run ẹ gbàgbéra bẹ́ẹ̀ bá tán èsì ẹ nínú tí Ọlọ́run mà ìjọ mọ̀lánà ṣéwù yàyà wa kú. Ẹ wo ti ṣe àdámọ̀ la sọ pẹ̀lú Abíọ́lá wọn, ọmọ kéwu wọn tóun náà wá ń jẹ́ ṣéwù yàyà tó mú àfa rẹ̀ ìdí àgbọn bàbá tó dé ìdí àgbọn Ọlọ́run kẹ ọwọ́ adé. Nígbà tí àgbọn dé, bàbá tán gbẹ́sà lé lọ́wọ́, ọgbà jígà lọ́wọ́ wọn, ó ní amújígà wá.
La ilaha illallah.
Abẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ ní 95 ìdí àgbọn wa ń sọ jígà bá a ti ń wò ní inú òjò tún wá ní tójò tún rọ̀, òjò gbogbo tàjí àrẹ bí tí máa gẹ̀ báyìí, gbogbo ẹ̀ lójó pa white la tọ́tọ́ wọn jọ́nà nídìí àgbọn wọ́n fẹ́ gba akọ́gbà ní wọ́n ń sọ jígà. Ah, second citizen, second citizen ní Nàìjíríà, wọ́n wá ń sọ jígà fáàfáà tí ọ̀la sọ mẹ́ta.
Kọ́dí
Ṣé wọ́n bá Mùdírù gbẹ foundation ni?
La ilaha illallah.
Babalágége tòní.
Illa fi
Wọ́n bá wọn gbẹ́ foundation, wọ́n yìí tún wá malé babalágége, wọ́n ti kàn, wọ́n ti ṣe gbogbo ẹ̀ lẹ́wọ̀n kẹ́lómi, wọ́n kàn má dáàbọ̀ ni wọ́n kàn, wọ́n ti wá kàn, wọ́n ti ro, wọ́n tó dẹ́kẹ̀, gbogbo nǹkan ni wọ́n ti parí bẹ́ẹ̀. Ẹnu pé kí Mùdírù ọ̀ràn kọ́kànlá ìtírí ọ̀síbẹ̀ náà ni.
Illa fi mabadi.
Ẹ wá wo iye ogun tí babalágége fèsì ni wọ́n ti fèsì ogun yìí. Ta ló ń tọ̀ ń tún wọn ní bá a gbé foundation tí ó gbẹ fún rẹ̀, tí ó fèsì ogun ni tí ò ti ní lọ, wọ́n ti gbàgbé rẹ̀ pọ́ wáyé rí.
Illa fi mabadi.
Kọ́dà bí ọba kú, wọ́n ti yọkùn nù àfà.
Fi mabadi.
Wọ́n ti wá ń sá Mùdírù láàké sá wọn gbogbo ẹ̀. Bàbá yẹn ó sì tún wọ́n bá ń gbọ́ pé ọjà bọ́kọ̀ fọ́ ọmọ làbánsì, ọmọ làbánsì, ó kú sí, ó tún stand náà ni. Ẹ wo iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn tí wọ́n ń sá bàbá náà, ó dẹ̀ dúró digbí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni kéèyàn olówó, ọ̀tọ̀ ni káyé onífẹ̀ẹ́ yàn.
Kọ́dí àṣà kúlímárè o.
Èèyàn lè má lówó tí ó dẹni ìfẹ́ ayé.
Kọ́dí àṣà kúlímárè o.
Èèyàn lè má jólówó, gbogbo olówó ayé ó tẹríba fún.
Kọ́dí àṣà kúlímárè o.
Èèyàn lè má jẹ olówó, gbogbo ọlọ́lá ayé ó tẹríba fún.
Kọ́dí àṣà kúlímárè o.
Èèyàn lè má jólówó, gbogbo ọba ayé ó tẹríba fún.
Kọ́dí àṣà kúlímárè o.
Ṣé Mọ̀lánà ṣé Ádámù lówó ni? Ṣé Ádámù ní nǹkan kan ni? Ṣé ká Ádámù lówó? Aṣọ sí Ádámù tí wọ́n wọ̀ ń gbà wọn bẹ láyé kò pé 10.
Kọ́dí àṣà kúlímárè o.
Ọkọ̀ Mọ̀lánà ṣé Ádámù tí wọ́n ń gùn jọ náà, àwọn ọkọ̀ bí ẹ tì í bí ẹ bá ń tarí ẹ̀ sọ̀hún iná ni.
Kọ́dí àṣà kúlímárè o.
Mọ̀lánà ṣé Ádámù ò nílé kan tó tóbi tí wọ́n ń gbé. Ajiwa dísẹ́nsì Sheikh Adam agbọ́nú tàn láwọn tó súnmọ́ wọn ní masdaru mọ̀ọ́sù ibẹ̀ láti gbọ́ nù tàn wípé Mọ̀lánà Sheikh Ádámù ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n máa sùn.
Masha Allah.
Bẹ́ẹ̀dì rè ọ̀gbọ́, wọ́n wá to tíra sí bẹ́ẹ̀dì. Bàbá wa kọ bẹ́ẹ̀dì tì, wọ́n wá to tíra sí bẹ́ẹ̀dì, wọ́n wá ń sun ilẹ̀ ẹlẹ̀. Ilẹ̀ ẹlẹ̀ ni Mọ̀lánà sùn. Ẹni tó yẹ pé ẹni tí ó dé Egypt, tí president Egypt yóò wá pàdé wọn, odidi president Egypt yóò sì wá pàdé wọn airport.
Kọ́dí àṣà kúlímárè o.
Alónímọ̀ àgbà dé, àfa àgbà dé, onítìrà àgbà dé.
Kọ́dí àṣà kúlímárè o.
Ẹni tí gbogbo ìjọba ń wá kí.
Kọ́dí àṣà kúlímárè o.
Ẹni táwọn adé àgbọn ní kóhun bàbá wọn.
Kọ́dí àṣà kúlímárè o.
Ẹni táwọn Buhari president ń gbà náà kóhun ní bàbá wọn.
Kọ́dí àṣà kúlímárè o.
Ẹni táwọn Muhammad Lawal kóhun ní bàbá wọn.
Kọ́dí àṣà kúlímárè o.
Ẹni táwọn Abíọ́lá ń sọ pé àwọn ò ní bàbá méjì.
Kọ́dí àṣà kúlímárè o.
Ẹni tí gbogbo àwọn ọlọ́lá ayé ń ṣùgbà tí wọ́n ń ṣùgbà rẹ̀, àwọn ọlọ́lá ayé, àwọn olówó ayé, àwọn èèyàn yéèyàn, ọwọ́ ajá wa ti wá dé lálẹ́, yóò wá sun lẹ́lẹ̀, yóò wá kó tíra sí bẹ́ẹ̀dì.
Kọ́dí àṣà kúlímárè o.
Bàbá ní tí ń bá táwọn ọmọ bá ń gbé mi mọ́tò lọ, wọ́n wá wá ní gíláàsì, wọ́n tàn èsì wọ́n ní ẹ wá ní gíláàsì wálé, ẹ jẹ́ ń gbatẹ́gùn Ọlọ́run, ẹ gbàgbéra bẹ́ẹ̀ bá tán èsì ẹ nínú tí Ọlọ́run máa ń bọ̀ ìfarabalẹ̀ yàrá mu ní bí èsì bá pọ̀ jù lára wọn, àwọn nínú tí Ọlọ́run máa wọ́n ní ẹ wá ní gíláàsì ilẹ̀ kátẹ́gùn Ọlọ́run máa fẹ́ sí mi.
Kọ́dí La ilaha
Wọ́n kọ bẹ́ẹ̀dì ilẹ̀, wọ́n padà kọ ohun kalẹ̀ tí wọ́n sùn mọ́.
Kọ́dí àṣà kúlímárè o.
Ee bí wọ́n ti wá tóun tí wọn ò ní nǹkan kan, wọn ò lówó, wọn ò ní nǹkan kan, ìmọ̀ àtọ́lọ́run fún wọn àti ìbẹ̀rù Ọlọ́run àti ìbádà àtijẹ́ni Ọlọ́run nìkan náà ni wọ́n sì fara mọ́.
Kọ́dí àṣà
Ebi wọn ò ti wá lówó òun, ìjọ wọn wá kú. Èyí ṣe tọ́já sí wípé Haji Masudi Abiola òun náà ṣe wá di wípé òun náà wá gbé òkú oru òkú báyìí.
Kọ́dí àṣà kúlímárè o.
Abiola tí ọ̀sẹ́ nìkan tó tó nígbà náà ní Nàìjíríà, kò sólówó tó tó Abiola Nàìjíríà ńgbà náà, ó wá gbé òkú àáfàá tí ò láṣọ mẹ́ta.
Kọ́dí àṣà kúlímárè Kọ́dí àṣà kúlímárè o.
Àáfàá tí ò lówó tí ó sì wá, àáfàá tí ò tó aṣọ ọjọ́ sílé tí ó sì wá tó ẹ pé ìtọ́ bá bá lọ́rùn wọn tán ṣe ìbáàdà tán ní sinmi wọ́n gbé lọ́wọ́ àṣì. Ṣé òyà yóò ní nǹkan kan? Wọ́n bá wọ bùbá kan nísìn tó jẹ́ sáfìlẹ̀tì, wọ́n wọ ṣòkòtò rẹ̀, wọ́n jẹ jíní, wọ́n wá wọ agbádá, òun lè wá jẹ́ lẹ́sì. Bí wọ́n ti tò lọ́wọ́ àsínú, báwọn olówó ńláńlá bá pè wọ́n, báwọn ọlọ́lá bá pè wọ́n, báwọn lọ́balọ́ba bá pè wọ́n, aṣọ ìyá ọ̀bá bàbá tán iná ni wọ́n wọ̀ lọ. Ó ti wá, wọ́n sì fi èyí ṣe tuntun.
Omi ilẹ̀ ti kánsálẹ̀ báyìí ni wọ́n wọ̀ lọ. Gbogbo àwọn olówó àtọlọ́lá tí wọ́n sì jòkó lẹ̀, tó bá parí wá sí àfikún orí pa àwọn bá lọ́wọ́ kún ó tó lọ. Ìjọ mọ̀lánà Ṣéwù Yàyà wa kú, ẹ wo ti ṣe Àdámọ̀ la sọ pẹ̀lú Abíọ́lá wọn, ọmọ akéwu wọn tóun náà wá ń jẹ́ Ṣéwù Yàyà, tó mú àfa rẹ̀, tóun náà sáfáyé, tó sáfọ́lá ayé, tó sáfowó ayé, tó sáfúyí ayé, tó sáfún àdá àdá ayé. Ìdí àgbọn Babátúndé, ìdí àgbọn, Ọlọ́run kẹ ọwọ́ adé. Nígbà tí àgbọn dé, tọ́ba tán gbẹ́sà lé lọ́wọ́, ọgbà jígà lọ́wọ́ wọn, ó ní amújígà wá.
La ilaha illallah.
Abẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ ní 95, ìdí àgbọn wa ń sọ jígà bá a ti ń wò ní inú òjò tún wá ní tójò tún rọ̀, òjò gbogbo tàjí àrẹ bí tí máa gẹ̀ báyìí, gbogbo ẹ̀ lòjó pa white látọ̀ tọ́wọ́ ń jọ́nà nídìí àgbọn. Wọ́n fẹ́ gba akọ́gbà ní wọ́n ń sọ jígà. Ah, second citizen, second citizen ní Nàìjíríà, wọ́n wá ń sọ jígà fáàfáà tí ọ̀la sọ mẹ́ta.
Kọ́dí àṣà kò lè má rẹ̀ o.
The first damada mẹ́fù Ajibayo Alaya, àwọn náà bẹ́ẹ̀.
Kọ́dí
Àwọn olówó ńláńlá, àwọn ọlọ́lá, àwọn náà bẹ́ẹ̀ táwọn náà gba jígà tí wọ́n ń sọ jígà. Olówó lọ́gbẹ́ sàárè Ṣéwù Yàyà, olówó lọ́gbẹ́ sàárè Ṣé Àdàmù.
Kọ́dí àṣà kò lè má rẹ̀ o.
Kọ́díyà aṣákulè mọ́rìkù, ọmọ èèyàn ọmọ nífẹ̀ẹ́ máa ń lá máa là fi yẹ́dì.
Yẹ́dì.
Ẹni tí ò lówó, tí ò ní nǹkan kan, kò ní, kò lówó tí ó fún, kò lọ́lá tí ó fún, kò ní nǹkan kan, kò nílé, kò ní mọ́tò, olówó sì tún máa jẹ̀nà rẹ̀ pé àní mo sáfẹ́ rí níṣẹ́, àní mo sáfẹ́ dọ́dọ̀ rẹ̀ níṣẹ́.
Wàyẹ kìrọ̀ wùl kọ́líbù máa fi kàfé dáàbò.
Wáyà kìrá wọlé kọlìbù, àwọn èèyàn sì kọ́lẹ̀. Wọ́n ní ká ti dáa fún ẹ tó wú ẹ, àní kò dẹ̀ ní dáa fún ẹ pẹ̀lú ọlá ẹ tó níyàn gan, àdẹ̀jẹ́nu owó ẹ kẹ a nídìí owó ẹ máa ń fi yẹ́dì ìdàhábù. Èèyàn gbé góòdì lọ́wọ́ tó wọ́ọ̀tì 100 million, góòdì ó gbé lọ́wọ́, àwọn èèyàn sì rí wọn sí kí wọ́n sì yẹ̀yẹ́ ẹ̀ máa lọ́wọ́ òkì. Èèyàn gbé pàǹpà sọ́rùn ọ̀nà láti yà yín, ó tó tí ó tó yìí tí ọba kan máa ń lò oníbà nínú àwọn ọba tí ń sọ láwọn náà mẹ́mẹ́ kọ́lọ̀ ń jọ sọ lánàá pé kọ́sànú ẹ̀ òun ọba gbé sọ́rùn báyìí, àwọn ọba ni wọ́n ní ọlá, yóò kí gbàgbọ́ báyìí. Bó ti wá gbé sọ́rùn táyé ń fẹ́ òun, ẹlòmíín wá lo èyí tó ju tiẹ̀ ń lọ, táyé ò sì wó fún ọmọ pé ń bẹ̀.
Wàyẹ kìrọ̀ wùl kọ́líbù máa fi kàfé dáàbò.
Báwo ló ti rí bẹ́ẹ̀?
Máa kí màtúnná.
Kò sí ní tá a fi dá èèyàn mọ̀ pé lágbájá èèyàn ni.
Ilá fi mabadihim.
Tẹ bá rí èèyàn tó bá ga, tó máa ń lágbájá ga, ìtẹ́ fi mọ̀ pé kò ní wó. Mo fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ kan lónìí. Tẹ bá fẹ́ mọ̀ ẹni tó bá ga, tẹ bá fẹ́ mọ̀ pé alágbájá ẹ ọkàn lè fì, kọ́dà ó lè fẹ́ǹsì challenges o, kọ́ á fì bí ìgbà tí ó wẹ̀, ẹ máa fẹ́ à kò lè wó. Ẹ kọ́kọ́ lọ sọ pé à kò lè ṣubú. Tó bá fèsì ogun pẹ̀lú ẹnìkan tó ga, tó fẹ́ jábọ́, tó bá ti lọ lè wo ohun tí mo fẹ́ wí yìí, wọ́n ni máa sọ fáwọn èèyàn pé à sógun tán bá jà yìí, à kò lè wó.
Máa kí màtúnná.
Àwọn yóò wá dàbí ìgbà tó owó sẹ́, ó owó sẹ́ tí mo fẹ́ kọ́ yìí ni kò wò.
Máa kí màtúnná sí.
Níta àfi mà pé èèyàn ò lè wó béèyàn bá ga láyé, táyé ń wò pọ̀ ga tán wá fẹ́ já ṣubú, tá a fi mà pé ò lè já ṣubú ni pé.
Ilá fi mabadihim.
Ìjà àwọn èèyàn ló bá gbé foundation àbóhùn lọ́gbẹ̀ fún rẹ̀?
Ilá fi mabadihim.
Ń bàbá. Kọ́ọ̀sì mi òun ọ tí ò jẹ́ tètè rí tó fi wá bá wa, ọ lọ ìwọ́de sàlátì àti mọ̀kádàmù lòun náà lábẹ́ àfàǹdà, barakallahu fika.
Máa kí màtúnná sí.
Òun lẹ́nu tó fi dákẹ́ bọ́ dákẹ́ òun ó ti kiri òrùn. Ọ̀yà jòkó tì wọ́n, jòkó tà lájì.
Máa kí
Jòkó tì wọ́n bẹ́ẹ̀. Bí ìsìn ní wà bí ìsìn nílà ọ̀yà jòkó.
Ilá fi mabadihim.
Jòkó tì wọ́n. Ẹ wọ́n làwọn máa gbádùn rẹ táwọn bá ń rí ọlẹ́gbẹ̀ẹ́ mi tí n bá ń pe kọ́ọ̀sì wọn ni mo dẹ̀ máa ń gbádùn kọ́ọ̀sì yẹn, jòkó tì wọ́n.
Làlìmàlú yàbùkọ́ wà lálẹ́ àlìkọ̀ ọ̀bọ̀ wá rótábó.
Tí Abdul Hakim fi màbá dì ìhí téèyàn bá rí yẹn bá gbẹ́ foundation, tọ́ba malé tán balẹ̀ dàbọ̀ fún tọ́wọ́ parí ìyókù, wàláì bí gbogbo èèyàn bá láwọn wò kò ní wó.
Ilá fi mabadihim.
Àmọ́ àmọ́ ọlọ́gbẹ́ foundation nígbà wọ́n tó yẹ kó njọ́ tó ń gbẹ́ foundation ayé, àwọn èèyàn máa rú blọọkù tó lò.
Fi mabadihim.
Ẹ gbọ́ mi, wọ́n máa rú blọọkù tó lò, wọ́n máa ń rìn blọọkù 6 ló, blọọkù 6 ló lò nsàlẹ̀. Wọ́n máa sọ àmọ́ntá tí bọ́ tí blọọkù ó fi yẹ̀ nísàlẹ̀. Àmẹ́ni tí wọ́n bá gbẹ́ foundation rẹ̀ tá a ma bí wọ́n ti bà bẹ́ẹ̀, wọ́n bá mùdírù gbẹ́ foundation ni.
La ilaha illallah.
Babalágége tòní.
Ilá fi
Wọ́n bá wọn gbẹ́ foundation, wọ́n yìí tún wá malé babalágége, wọ́n ti kàn, wọ́n ti ṣe gbogbo ẹ̀ yàrá kẹlòmíì, wọ́n kàn má dáàbọ̀ ni wọ́n kàn, wọ́n ti wá kàn, wọ́n ti ro, wọ́n tó dẹ́kẹ̀, gbogbo nǹkan ni wọ́n ti parí bẹ́ẹ̀. Ẹnu pé kí mùdírù ọ̀ràn tọkànra ìtírí ọ̀ síbẹ̀ náà ni.
Ilá fi mabadihim.
Ẹ wá wo iye ogun tí babalágége fèsì ni wọ́n ti fèsì ogun yìí. Ta ló ń tọ̀ ń tún wọn ní bá gbé foundation tí ó gbẹ fún rẹ̀, tí ó fèsì ogun ni tí ò ti ní lọ? Wọ́n ti gbàgbé rẹ̀ pọ́ wáyé rí.
Ilá fi mabadihim.
Kọ́dà bí ọba kú, wọ́n ti yọkùnú àfà.
Fi mabadihim.
Wọ́n ti wá ń sá mùdírù láàké sá wọn gbogbo ẹ̀. Bàbá yẹn ó sì tún ọba ń gbọ́ pé ọjà bọ́kọ̀ fọ́ ọmọ làbánsì, ọmọ làbánsì, ó kú sí, ó tún stand náà ni. Ẹ wo iye ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn tí wọ́n ń sá bàbá náà, ó dẹ̀ dúró digbí bẹ́ẹ̀ torí pé ọdẹ sí bàbá, torí pé kí ni? Torí pé wọ́n bá wọn gbé foundation ni.
Máa kí
Mọ̀ farabalẹ̀, a tún wá wọ àwọn tí wọ́n gbé foundation ẹlòmíì, àwọn ẹlòmíì tí wọ́n gbé foundation, ìjẹ́ engineer ni àbá bíríkìlà alábẹ́lé?
Ilá fi mabadihim.
Sẹ́ni tó sẹ́ engineer tó máa ń pa ìtàkásùsù rẹ̀ ni àbáwọn bíríkìlà alábẹ́lé? Àwọn àrí wípé Mọ̀lánà Sheikh Adam engineer ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bí markaz ṣe rí òun, bí ó di markaz bó ṣe tó òun, bàbá ní èmi ni mo supervise, èmi lè engineer rẹ̀. Kò sẹ́ni kankan tá a pè mí lákítẹ́ẹ̀kì, èmi náà lè engineer, èmi ní sọ pé báyìí ni ẹ ṣe. Bí markaz ṣe rí sí Adamu ló ní báyìí ni ẹ ṣe, báyìí láṣẹ. Bàbá lọ ya plan ẹ̀ fúnra wọn. Ẹ̀ ń bọ̀ fara ẹni tó wá ya plan markaz fúnra ẹ̀ bẹ́ẹ̀ ni wàá ní ya plan ọmọ ẹ̀.
Illallah.
Ẹ wo nǹkan wa.
Masha Allah.
Bẹ́ẹ̀ bá ti rí yẹn bá yẹn plan tó sì ní yẹn bá ṣe foundation, bọ́bá wa bóun náà bá wa mọ ìtírí àtó fìtì inú léwu, kò ní ṣubú. Lálímáàlù yàbùkọ́ tó owó ò lè ṣẹ́kù.
Wàlálẹ̀ àlíkọ̀ ọ̀bọ.
Orúkọ ò ní ṣẹ́kù.
Wà mú sábò.
Ipò ò sì ní ṣẹ́kù. Ọ̀dọ̀ àwọn tí tí ṣẹ́kù, ọ̀dọ̀ wọn làwọn tí wọ́n bá rẹ̀ ní bá wọn sí látànàkàlẹ̀.
Masha Allah.
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ lára yín, láwọn tó bí yín àti ìyá tó ṣàdúà, ìyá náà fàdúà lẹ̀, ìyá náà fi kú.
Masha Allah.
Gbogbo ìgbà ìsùn ni, gbogbo ìgbà wàhálà ni, gbogbo ìgbà àdúà ni, gbogbo ìgbà ẹkún ni. Ọlọ́run àbẹ̀ ọ́ pẹ̀lú agbára rẹ̀, àbẹ̀ ọ́ pẹ̀lú jẹ́ kan rẹ̀.
Àbí ọpẹ̀lú jẹ́ka rẹ̀.
Ajiwa Abdulrasaq Dísẹ́ǹsì.
Alhaji wa Abdulrazak Dísẹ́ǹsì.
Ọlọ́run ò ní jẹ́ ẹdolówó àná.
Ọlọ́run ò ní jẹ́ polówó àná.
Ẹ̀ ní dọlọ́lá àná.
Ẹ ní dọ́lọ́lá àná.
Ẹ̀ ní dàbí ìyànà.
Ẹ ní dàbí ìyànà.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àbákọ́lá àwọn ẹni Ọlọ́run.
Yọ máa bá ń ṣàánú yín sí jù báyìí lọ.
Ọlọ́run àṣà ní jù báyìí lọ.
Ọlá Mọ̀lánà Sheikh Adam.
Ọlá Mọ̀lánà Sheikh Adam.
Ọlá àwọn tẹ́ ẹ tara wọn jáde.
Ọlá àwọn tẹ̀ tara wọn jáde.
Kátó.